صل على سيدنا محمد
صلى الله عليه وسلم.
صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الآجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
Akí Ọlọ́run.
الله أكبر.
Ọba tí ó ṣe ètò mẹ́rin, ọba fìtò mẹ́rin náà sábẹ́ náhánù.
الله.
Ọlọ́run ṣètò wíwáyé wa gẹ́gẹ́ bó ti ṣètò wíwáyé al-Imam Hamza.
تعالى آمين.
Ó fètò náà sábẹ́ náhánù khalaqnakum falawla tusaddiqun.
الله.
Ó ṣètò kejì, òun náà ni ètò lílo ayé al-Imam Hamza.
رضي الله تعالى آمين.
Gẹ́gẹ́ bó ti ṣètò lílo ayé ẹnìkọ̀ọ̀kan wa náà, ó tún fèyí náà sábẹ́ náhánù.
الله.
Nahnu qasamna baynahum ma'ishatahum fil hayati dunya.
الله.
Ọlọ́run tún ṣètò kúkú láyé al-Imam Hamza.
رضي الله تعالى عنه.
Ó tún fi yóò náà sábẹ́ nahanu qadarna baynakum al-mauta.
الله.
Èyí tí ó jẹ́ lẹ́ẹ̀kẹrin nínú ètò tọ́lọ́run tún ṣe fún àfá Imam Hamza tí gbogbo àyí náà bọ́ ń bẹ̀.
الله.
Òun náà ni nahanu nuhyil mauta, ó tún fi yóò náà sábẹ́ nahanu.
الله.
Àkí Ọlọ́run tó ṣètò wíwáyé àfá Hamza, ó ti dá.
الله.
Ó ṣètò lílo ayé Imam Hamza, ó ti dá.
الله.
Ó wá ṣètò kúkò láyé Imam Hamza bó ti fẹ́.
الله.
Àtọrọ ìkẹ́gẹ́ Ọlọ́run fún Ànábì.
الله عليه وسلم.
Ẹn tó já mà wípé wa mal hayatu dunya illa mata'ul ghurur.
الله.
A máa ní tí onígẹ̀ẹ́sì ń pè ní aim and objectives. Òun ní ara. Gbogbo ẹ̀dá tọ́lọ́run bá dá tí làákàyè rẹ̀ bá pé yóò ní ara.
Allah.
Tó wù òun náà kó wọn dá nínú ayé. Àmọ́ ló ń já mọ̀ wípé gbogbo ara tí a bá fẹ́ dá, ká má gbàgbé ara tó ju ara tiwa lọ.
الله.
Nínú àwọn tí wọ́n ṣèjọba ní Nàìjíríà, ọ̀kan jẹ́ Umar Yar'Adua. Ìgbà tí ó gbàjọba, ó sọ fún gbogbo wa pé òun ní 7 points agenda tó ń fẹ́ ṣe fún gbogbo àwa ọmọ Nàìjíríà.
Allah.
Ó sì kà á. Ó bẹ̀rẹ̀, ó fẹ́ máa ṣe ńgbà tí agenda àgbà dé, èyí tí ó kà sínú agenda rẹ̀, ó mú un lọ, kò jó rí agenda yẹn, kò jó rí achieve mọ́.
Allah.
Bẹ́ẹ̀ náà wá ní Ànábì ní kí gbogbo ọmọ rántí agenda tó ju agenda lọ.
Sallallahu alayhi wa sallam.
Kọ́ wá sí pé gbogbo ayé wa ká máa lò ó pẹ̀lú simplicity. Ànábì náà tó fẹ́ kọ́ náà kọ́ wa. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kọ́ lọ́wọ́ bá mú bá Ànábì náà.
Sallallahu alayhi wa sallam.
Mo gbé kíkì mi látọ̀dọ̀ àfáà wa àgbà tó ṣe pé bàbá wa tí wọ́n kó gbogbo wa wáyà yìí, bàbá wa Raisu Niqabatil Maqasiyyin.
Adama Allahu hayatahu.
Wọ́n ti jẹ́ kí a mọ̀ kò tí bàbá wa ṣé wa tí wọ́n jẹ́ àfáà gbogbo wa ní gbogbo àgbáyé lónìí. Bàbá wa Sheikh Habibullah Al-Allama Adam Abdullahi Al-Ilory.
Adama Allahu hayatahu.
Wípé nínú ọ̀fọ̀ ni bàbá wa.
Allah.
Nítorí pé ọ̀kan nínú fáàrí bàbá Mudirul Markaz
الله حياته.
Nílọrin yìí, òun náà ni Ìmáàmù Hamza.
رضي الله تعالى عنه.
Kí wọ́n kọ́kọ́ kí bàbá Mùdírù náà kí n tó máa lọ. Ya malja al-ilmi, ya nahriru fi adabi, ya ibn al-Aluri habiballahi wa ya'ana, warista jaddaka ilman thumma ma'rifatan, wa fuqta bil aqli wa fuqta bil ilmi imanan wa tibyana.
الله.
هل مات آدم حقا؟ قلت والله لا.
الله.
هذا لآدمنا علما وتبيانا.
الله.
جلوسه أو جلوسك آدم، قيامك آدم، كلامك آدم، حجاك مولانا.
هل مات آدم حقا؟ قلت والله لا، أنت على آدمنا علما وتبيانا. جلوسك آدم، قيامك آدم، كلامك آدم، حياك مولانا. كلامك آدم، حياك مولانا.
لأنت ماهم وهم نيران في بلل.
الله.
بالماء قد خاب كيد النار خسرانا.
الله.
ما بال فأرتهم تختال مفتخرا أمام كتتنا البيضاء جولانا.
الله. هل مات آدم حقا؟ قلت والله لا، أنت على آدمنا علما وتبيانا. جلوسك آدم، قيامك آدم، كلامك آدم، حياك مولانا. كلامك آدم، حياك مولانا.
Kíkí yẹn a fi kí àfáwà àgbà Fadilatu Sheikh Al-Allama Mudirul Markaz Sheikh Habibu Adam Abdullahi Al-Ilory.
أدام الله حياته.
Mo darí kíkí padà sí jòkó lọ́dọ̀ tí gbogbo àwọn bàbá wa bá jòkó báyìí, tí wọ́n wá pè mí gẹ́gẹ́ bí ọ̀kan náà àwọn ọmọ kí ó pé kọ́ wá sọ̀rọ̀. Ìwọ̀ kan bẹ tẹ́mi máa gbé jùlẹ̀. Kí ni wọ̀ náà? Òun ni wípé nígbà tí wọ́n bá ní ẹni tí ó ṣe wá sí lákọ̀bù rẹ̀ Ádámù ta ni, àwọn tó wá jòkó yìí, àwọn gẹ́gẹ́ ni Ádámù láwàlù.
الله. الله.
Ọlọ́run ò ní gba wàlù náà lọ́wọ́ wọn.
آمين يا الله.
Àwọn náà wàá fi tọrọ kọ́ mọ́gbà ta ní lọ́wọ́ èmi náà.
آمين.
Ọlọ́run kọjá ní wọn pẹ́.
آمين.
Ọ̀rẹ́ ìrírí àwọn tí wọ́n jẹ́ ọ̀yísù nìkábàtìl markasiyin, bàbá wa Dr. Yusuf Juma.
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ kí á rí bàbá pẹ́.
آمين.
Wala gbólóhùn la ilaha illallah Muhammadu
رسول الله صلى الله عليه وسلم.
Bákan náà mo kí al-ustaz Professor wa Hamza Abdulrahim al-Filasuf al-Islami, Ọlọ́run kó jẹ́ ká rí wọn pẹ́.
آمين.
Bákan náà mo kí àwọn bàbá wa ìmáàmù wa Lágbàjì.
أدام الله حياته.
Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́.
آمين.
Kí àwọn Professor wa Isa Labi, Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́.
آمين.
Bàbá Professor wa Sambaki, Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́.
آمين.
Bàbá wa PRO fún gbogbo Markaz Sewa Saheed Ibrahim Maimasa, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
أدام الله آمين.
Imam Hasbunallah, Imam wa Abdulsalam, bàbá wa Habibullah, àti gbogbo wọn, ẹ̀dá kan foríjì mi. Dr. Ọláòtí, ẹ ṣeun. Wọ́n wá darí kíkí padà sọ́dọ̀ àwọn àyàtún min ayatillah tí wọ́n wà ní ìjòkó yìí. Nínú àwa tí nǹkan ṣe tí a tún máa wá kíra wa torí wípé ó súnmọ́ra wọn ju àwọn lọ.
الله.
Nínú wọn ni àfáwà Umar Sahibul Bayan.
أدام الله حياته.
Nínú wọn ni àlùfáà Àwọn Abdulwasi Waliyullah Atayese.
أدام الله حياته.
Inú wọn ni àfáwà Mudiru Harun Rashid.
أدام الله حياته.
Àfáwà Hamid Murtado, ṣé Murtado.
أدام الله حياته.
Àfáwà Akib. Àfáwà ẹ̀ṣẹ̀wọ̀n. Àfáwà Sheikh náà. Àfáwà Kamaldeen, Kamaluddin, gbogbo wọn náà àtàfà Abdulbasit. Ó kí àfáwà Fakhrul Ulama.
أدام الله حياته.
Ó kí àfáwà Sehu Yusuf Amuwa.
أدام الله حياته.
Ó sì kí àfáwà Onílé Márùn.
أدام الله حياته.
Mo kí àfáwà Yáyá Salati. Ẹ dákun, gbogbo yín ni mo kí, ẹ forí jì mí. Àfáà Àríbidísí, ẹ̀sìn. Àfáà Salati, àfáà Olúwatóyìn Salati.
الله.
Ṣàbdùláì. Ẹ dákun, wọ́n fi gbogbo àwọn àfáà wa kí gbogbo wa. Ẹ dákun, ẹ forí jì mí, mo fà nábì bẹ̀ kọ́ máa ń jẹ láìfi. Ẹ dákun, mo kí gbogbo ẹ̀yin ya bàbá lórílẹ̀, ẹ ṣeun. Àwọn dà ọlọ́wọ́n jẹ́ àyè pẹ́.
آمين.
Ọlá nàbí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Àwọn àlùfáà ni wọ́n bẹ́ ń jókòó yìí, wọ́n fi kọ́ wa wípé nígbà méjì ọ̀dà kéèyàn máa dákẹ́ kó má sọ̀rọ̀. Ìgbà àkọ́kọ́ náà nígbà tí inú yẹn bá dùn púpọ̀, kéèyàn má sọ̀rọ̀ tó lè fi dùnnú sí sọ.
الله.
Ìgbà kejì, ìgbà tí inú yẹn bá ń bàjẹ́ gan-an, kódà kódà kódákẹ́ kó má sọ̀rọ̀, torí ìbànújẹ́ òun náà lè tún mú sí wí. Ọlọ́run ọ̀gbàdúrà tí mo ṣe ọyọ́ nídìí ìfẹ́ kí n sọ̀rọ̀ kankan níbi ìṣẹ̀lẹ̀ yìí, torí mo wà nú ẹni tí nǹkan ṣe.
الله.
Àmọ́ nígbà tí àṣẹ wá min al-aala ila al-asfal lọ́dọ̀ àwọn bàlágà, wọn náà sì náà ń pè ní al-amru làkíkì.
الله.
Àṣẹ wá látòkè yányá wípé kí n wá wí kankan yìí pẹ̀lú àṣẹ Mudiru Markaz.
أدام الله حياته.
Ní ọ̀jẹ̀ ń wí gbólóhùn níwọ̀nba. Ìgbà tí lọ́jọ́ Friday tí mo wà nínú ilé ẹ̀yin bàbá wa, ẹnìkan ló wá pè mí, ọ̀hún ni àfáà, ó ní ṣé mo ti gbọ́ ìmúra kútúbà lọ láti wọ mọ́sálásí. Ó ní ṣé mo ti gbọ́? Mo ní pé kíni? Wípé àfáà Musa sáláìsì.
الله.
Mo wá béèrè wípé àfáà Musa wò? Wọ́n á làfáà Musa àárí ibi ẹ̀ ń sọ tán yìí tí ì gbé fóònù kalẹ̀. Ọ̀tọ̀ ni mo sunkún, ọ̀tọ̀ ni kéèyàn pé mo sunkún, ọ̀tọ̀ ni pé mo bu ẹkún.
الله.
Mo wá bu ẹkún. Àfáà Yusufu yọ ọrùn mọ̀kóńdòrò ọ̀rẹ́ mi, wọ́n bẹ lọ́dọ̀ mi, àwọn sàn rẹ̀ mi, wọn ò mọ̀ kí ló dé. Àfáà Usman Kùtásì, òun náà wà lọ́dọ̀ mi, ń rẹ̀ mi, wọ́n á lè mú lé kéwú olùkọ́ mi, òun náà rẹ̀ mi pé kí ló dé, yìí lè tètè sọ kí ló dé.
الله.
Ó làákàyà wà á kọ́kọ́ bí mi pé kí n lọ pa mí lẹ́kún, ntọ́ pa mí lẹ́kún gbà gbọ́ pípa àfàkù ni pé adúrú wàhálà yìí.
الله. الله.
Nígbà wá yá tí ó di wípé àwọn tó wà ń bẹ̀ wọ́n ṣe tẹ́sílíà fún mi tí mo fájú nù, wọ́n á ní ọ̀yá dókítọ̀ Nasiru, wọ́n máa lọ lè ṣe kútúbà mi ọ̀wọ̀ wọ mọ́sálásí mọ́ ní kírun níta.
الله.
Nígbà tá a wá wáyà yín tí mo kọ́kọ́ wáyé pé ẹjẹ́ ń tiẹ̀ wọ àfáà náà, mo bá àfáà wa sọ ìbáyà àti àfáà wa Waliyullahi Àtàyèsè, mo bá wọn lẹ́nu ọ̀nà àtàwọn mi.
الله.
Mo wá wọlé, bí mo ti wọlé tí mo bá àfáà nílẹ̀ táàfù ò lè gbé apá mọ́, tí ò lè gbé ọwọ́ mọ́, tí ò lè gbé ẹsẹ̀ mọ́.
الله. الله.
Mo wá wo bá sit.
Allah.
Ẹ̀kún apàmì.
Allah.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل مثالكم وننشئكم فيما لا تعلمون.
Kí ló tún pa mí lẹ́kún? Àwọn tí wọ́n ṣiṣẹ́ jìnnà, tí wọ́n jẹ́ àgbàlagbà tí gbogbo wa náà mọ̀.
Allah.
Àwọn ni wọ́n kú tí wọ́n fi ẹ̀yìn lẹ̀, tí wọ́n fọmọ́ lẹ̀. Àrídàmú tí ń ṣẹlẹ̀.
Allah.
Kàtó wá rí pé ẹni tó kú ń dèdè ìgbà tá a fà kú yìí.
Allah. Allah.
وما جعل
Gbogbo ẹni tó bá jó lóye tó sì jó ńlá káyì. Ìyá mi á ní àyínní bùkà tajalludi falqalbu mawqufun ala subulil buka. Ọyẹ kóhun náà lè sunkún.
Allah.
Mo gbọ́ ọ̀rọ̀ kan tá a fà táyé ṣe sọ nílé ni wọ́n ti wá sọ fún mi, mo gbádùn ọ̀rọ̀ náà.
Allah.
Pé gbogbo ẹni tójú rẹ̀ bá dá tí ò somi ń bẹ̀ yóò padà sun tiẹ̀ o.
Allah. Allah.
Àfa Hamsa, mo máa àfa Hamsa nípìlẹ̀ torí pé àdúgbò kan náà láti wá kí àyàn tó máa jẹ́ Mẹ̀dínà wa alágbàdo yìí lọ́mọdá kan náà láti wá ládàáńgbá.
Allah.
Àfa Hamsa kana sahibal himmatil aliya.
Allah.
Ẹnìkan tó ní ẹ̀mí gíga láyé púpọ̀ ní àfa Hamsa.
Allah.
Àfa Hamsa ń bẹ ní family house. Imam Hamsa wà ní family house, wọ́n ti ń kọ́ máa ń kíw.
Allah.
Imam Hamsa wà ní family house, wọ́n ti kọ́ àwọn ẹ̀yà alásàlátù jọ tí wọ́n ti ń kọ́ wọn ní ẹ̀sìn.
Allah.
Kó tó wá di wípé wọ́n ṣe jíra wá sálágbàdo. Nígbà wọn kọ́kọ́ wá sálágbàdo, ẹgbẹ́ kan náà àjìnà síra wa. Èmi wà ní àyín, àwọn wà láàárín, afáàdúrà àgbà wà ní ìsàlẹ̀.
Allah.
Àwọn àtẹ̀lera wa báwọn. Àwọn sọ ibú wa, àwọn tó ń rí náà sí ọ̀nà kejì. Àmọ́ àwọn lára wípé àfá Hamsa jẹ́ èèyàn kan tó dáa, wọ́n kọ́ sí ṣé Ádámù ń bẹ̀ mọ́. Ṣé Ádámù ní tẹ́ bá ti bá àwọn àfá kan bì kan tí wọ́n wà ń bẹ̀, ṣé Ádámù ní wọ́n má tún dúró ń bẹ̀ mọ́, wọ́n tún lọ bòmí.
Allah. Allah. Allah.
Làfá Hamsa bá fi bẹ̀ wọ́n lẹ̀. Àmọ́ ká àfá Hamsa tó fi bẹ́ẹ̀ lẹ̀, ọkọ̀ mọ́sálásí.
Allah.
Àwọn èèyàn ń pé mọ́sálásí méjì làfá Hamsa kọ́, mẹ́ta ni o.
Allah.
Àfá Hamsa kọ́kọ́ kọ́ mọ́sálásí kan sọ́dọ̀ wa ń bẹ̀. Ń bọ̀ ya, ibẹ̀ làfá Akíbu wa. Kó tó wá di wípé àfá wa tún ṣe yíjẹ́ wá sí ìyá yìí, àyígbà mi. Gbogbo àwọn àfá yàyà yìí ti wà láyé gbà mí àtàwọn mi. Àfá tún dé yà yìí, àfá tún kọ́ mọ́sálásí mi.
Allah.
Káfó tún tó ṣe yíjẹ́ lọ Òkòló, àfá tún kọ́ mọ́sálásí mi.
Allah.
Lábẹ́ mi wípé mo fẹ́ ṣe tọ́lọ́. Tẹ́ bá wá àṣùjá ẹni tó jẹ́ akin, bá àfá Musa ṣe tóbi tó náà bẹ́ẹ̀ ni wọ́n sì jákin.
Allah.
Tọ́yẹ́ lómi tóbi, ẹ́ńjìnì kékeré ni níbẹ̀ lára àmọ́ wà láàyè. Bá àfá ti tóbi wọn bẹ́ẹ̀ ní ẹ́ńjìnì tí ń bẹ nínú àfá tóbi.
Allah.
Kí n fi kan jẹ́rìí ẹ̀. Nígbà tí wàhálà ń gbóná nìbàdàn, wàhálà àwọn olóṣèlú tí ń gbóná nìbàdàn, bàbá kan ń bẹ nìbàdàn, ẹ̀kọ́ ò ní á dá akọ ni àwọn olóṣèlú tó gbóná wọn ní wọ́n ń fa wàhálà pẹ̀lú ẹnìkan tí ń bẹ lérí ìjọba. Àwọn tí wọ́n mọ̀ sọ̀rọ̀ yìí ọmọ wọn máa jẹ́ yìí mínísì. Ẹni ọlọ́lẹ̀ gba olóṣèlú nílẹ̀ láti ilẹ̀ yá àfáà Musa ni.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Nígbà táwọn èèyàn ń bẹ̀rù kú, afá lè fi lọrin hàn bẹ́ẹ̀ pé ìlú Al-Qur'an láti wá, a sì dúó tì ọ́, wọ́n sì dúó tì tó ń tọ́ ń fi padà sípò.
Allah.
Ìjẹ́ akínni, àwọn akínní ṣe bẹ́ẹ̀. Ìmáàmù Hamza, Ọlọ́run wá kẹ́ Ìmáàmù Hamza pẹ̀lú àrísìkì. Àmọ́ opportunity ń gbà mí, èèyàn máa ń misuse rẹ̀. Ìmáàmù Hamza ó misuse gbogbo opportunity tí Ìmáàmù Hamza ní.
Allah.
Ẹlòmíì Ọlọ́run lè kẹ́, àmọ́ kó ní ahun síra rẹ̀. Ẹlòmíì ò láhun síra rẹ̀, àmọ́ láhun sẹ́lòmíì.
Allah.
Méjèèjì, stinginess tí a ń pè ní albukulu lédè Lárúbáwá, kò sí nínú ìròyìn àfáà Hamza. Àfáà Hamza ò ní ahun.
Allah.
Ẹgbọ́n táwọn èèyàn wí. Àfáà Musa máa ń náwó sára rẹ̀ tí ó bá jẹun bí ìgbà tí ọba àlú fẹ́ jẹun.
Allah.
Kọ̀ láhun síra rẹ̀. Àfáà Musa láhun síra rẹ̀ bí ọba wọṣọ bí ìgbà tí pírẹsidẹ́ǹtì wọṣọ ni. Kọ́dà kọ̀ láhun síra rẹ̀ débi ọ̀rọ̀ ìyàwó fífẹ́.
Allah.
Dépò tẹ́nìkan wí pé ọlá ahun sí òun. Imam Hamza, ọlọ́mbà àsàlékún ìkẹ́gẹ́ fún Imam Hamza.
Àmín.
Ànábì sọ pé ana wa kafilul yatimi fil janna.
Allah.
Ànábì wá sí báyìí. Ànábì ní òun àtẹni tí ń tọ́jú ọmọ òrukàn, àlìjánà kan náà làwọn jọ wà.
Allah.
Ẹ wo iye ọmọ òrukàn tá àfáà Musa ń tọ́jú. Ẹ wo iye opó mẹ́rin tí ọ̀lọ́kọ máa tá àfáà Musa ń tọ́jú.
Allah.
Ẹ wá wo iye èèyàn tí ó sunkún wá tí ó rẹ́rìn jáde.
Allah.
Tòkíwú ẹni bí ọwá kú lójijì, ọ̀pọ̀ ẹlòmíì ti kú pọ̀ mọ́.
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
From reliable source, ẹnìkan sọ fún mi wípé àfáà Musa sọ wípé ní tó bá di December tí ń bọ̀ yìí, làwọn fẹ́ sí ilé rédíò. Táfà Musa tuntun ní ètò fún iléeṣẹ́ rédíò. Àfáà Musa kọ́ College of Education, yàtọ̀ sí pé wọ́n kọ́ ilé ìwé, ilé kéwì, ilé ìwé mbẹ́mbẹ́, primary school mbẹ́mbẹ́, secondary school mbẹ́mbẹ́, wọ́n tún wá kọ́ institution síbi tí wọ́n kọ́ sí College of Education. Wọ́n tún wá edtech tún wá wà nínú rẹ̀. Wàhálà tá à ń fà ń ṣe yìí, ẹrù ńlá làfà dì sẹ́mi. Hospital náà tún bẹ́ẹ̀ tí a bá ti jáde nísìn, hospital tá a fà Musa tún kọ́ bẹ́ẹ̀. Ẹrù ńlá làfà dì sẹ́mi. Pẹ̀lú èrò wípé ẹnìkan tó wá wí fún mi pé àfáà ní táwọn bá di 60 years láyé, àwọn wàá sinmi, àwọn tèrè pé táwọn fẹ́ àchífù, àwọn tèrè àchífù.
نحن قدرنا بينكم الموت وما نحن بمسبوقين على أن نبدل أمثالكم وننشئكم فيما لا تعلمون.
Yàtọ̀ sí gbogbo ń ta kàkálẹ̀ yìí, ẹ̀yin náà ti máa gbọ́, ó jẹ́ rúmọ̀ ni, kò jẹ́ rúmọ̀ ni. Ẹlòmíì ní ilé tá a fà Musa ní 30 ni, ẹnìkan ní 60 ni, ẹnìkan tún ní 100 ni. Sẹ́wọ̀n kí lọ ni wọ́n fi kún.
Allahu Akbar.
Èyíkéyìí tó bá wù kó jẹ́, ibi tí mo ti fẹ́ wọlé wáàsí tí mo fẹ́ ṣe. Èyíkéyìí tó wù kó jẹ́, mo fẹ́ kí gbogbo ẹ̀yin ẹbí kẹ́ ẹ mọ̀ àtẹ̀yin ọmọ
Allah.
wípé gbogbo ń tá àfa Musa ṣe kalẹ̀ yìí, ẹ̀yin lẹ́ẹ̀ máa jèrè rẹ̀, àmọ́ àfa Musa ni wọ́n máa jẹ́jọ́ rẹ̀.
Allah.
Àtàjá súsù Ìsìláàmù ọ̀farama kẹ́ ẹ máa wádìí mo ló ti rówó sówó tiẹ̀ sọnù. Àtàhásùsù ní Ìsìláàmù farama, àtàhásùsù fàtàhásàsù ní Yusufa, ẹ̀lẹ́ bá ń wá Yusufu ẹ̀wà, àmọ́ wàlátàjá sàṣù má tọpinpin èèyàn wípé bóòlù ti ṣe rí, ó ti ṣe rí, ó kò òun ọkọ̀ lọ́hùn láàrin òun àtọ́lọ́hùn. Àmọ́ tí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin tí àfa Musa fi nǹkan lẹ̀ fún òun ni pé àwọn nǹkan kan bẹ tẹ́ ẹ̀ lè pín o, ẹ má fẹ̀mí sí pẹ́ pín o, wọ́n èé pín lé kéwú o,
Allah.
wọ́n èé pín lé ìwé o.
Allah.
Ó di mélòó? Wọ́n èé pín mọ́sálásí o.
Allah.
Ó di mẹ́ta o. Kọ́dọ̀ ọsibítù yìí ẹ̀ gbọ́dọ̀ pín.
Allah.
Ntẹ́ ẹ lè ṣe ń bẹ̀ níwájú àwọn afárá ní ti sọ yìí ni pé ntí ń bá jáde ń bẹ̀ ní ńkọ́mù kẹjọ máa pín.
Allah.
Àmọ́ kẹ́nìkan fẹ̀mí sí pé ìyálé kan òun ni ó mú, ìyálé kan ẹnìkan ni ó mú, ẹnìkan ni ẹ̀yin tẹ́ ń máa bá yẹn pínkún tẹ́ ẹ̀ kéwú.
Allah.
وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Torí pé ń tá àfa Musa ṣe yìí, èyí tá àfa Musa ṣe kalẹ̀ yìí, ẹ farabalẹ̀.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Adìẹ ńlá gùn, ìyẹ́ rẹ̀ ní ó jẹ́ kí kama o. N tá àfa Musa ṣe kalẹ̀ yìí, àfa Musa ń gbin irúgbìn ní kéèyọ débi tí ó sèso.
Allah.
Irúgbìn téèyàn gbìn tí ò tí ì yọ èso dépò tí ó pọ́n, òun lọ̀rọ̀ léèwé o.
Allah.
Ilé kí wọ́n jẹ́ ní kankan. Ẹni tí ń ṣe sẹ́ ilé kí wọ́n tọ́ lọ́hùn pọ́nbélé ní ń ṣe.
Allah.
Àmọ́ àfa lọ́mọ ọ báwo lòun ti ṣe tó fi já sí pé lóṣooṣù ẹ wòye mílíọ̀nù tí wọ́n ní wọ́n ń san fún àwọn òṣìṣẹ́. Àánú wa ṣe wípé ńgbà àfa lọ yìí, apá ta ló fẹ́ kà. Wọ́n ní 3 million lóṣù fáwọn staff. Ó tó bẹ́ẹ̀ o, kò tó bẹ́ẹ̀ o, ó ṣàjẹ́ millions èyí tó kọjá mẹ́. Agbá ta ló ka láti san. Èyí tẹ́ ẹ lè rí pé ẹ pín ẹ mójútó ni tọ́ba ìpé lóòótọ́ nílé tí wọ́n láàfáà kọ́ káàkiri tọ̀. Bọ́lá wá kára apá àfáà lówó láàkáǹtì tọ̀. Mọ́tò èyí ń ẹmọ̀ bẹ́ẹ̀ ti ṣe ṣe àwọn àfáà tí wọ́n ti ń bẹ tí wọ́n jó ní mímọ̀ nípa wọ́n sọ fún yín. Then ilé tá àfáà kọ́ yìí bí ó ti ṣe jẹ́ ọ̀sán níbi tá a fá wà tẹ́lẹ̀ tí ń gbé bí ó ti ṣe jẹ́ wípé tọ̀ láwọn yín ní ọmọ wà ń bẹ, láwọn yín ní ọmọ wà ń bẹ, àwọn àfá ọba yín ṣe èyí ń jọrọ̀ kan.
Allah. Allah. Allah.
Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì òun wá ní wípé àwọn tó bá yẹ kẹ́ ẹ fà mára ẹ fà wọ́n kí n tá a fà dálé ọmọ bàjẹ́.
Allah. Allah.
كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون.
Àmì wọ́n yìí àkọ́. Ẹ fà wọ́n mára, ẹ ní di làákàyè àwọn kan, ẹ pè wọ́n. Ẹ ní di àwọn kan financially, ẹ pè wọ́n. Ẹ ní di àwọn kan ní knowledge, ẹ pè wọ́n. Ní títorí wípé ọ̀rọ̀ higher institution kì í sọ̀rọ̀ eré. Bàbá tó dá àlíkímọ̀ kalẹ̀ fún bàbá wa náà láti méjì gbàjà, ẹ lè béèrè lọ́wọ́ rẹ̀. Títí dì sí wọ́n sì máa mí hẹ́lẹ́hẹ́lẹ́ tòun ti bí wọ́n ti pẹ́ láti ìgbà tí wọ́n sì ti dálẹ̀ tó ti pẹ́ wọn. Ẹ fà àwọn èèyàn mára. Èyí tí ó parí ẹ̀.
Na'am.
Waliyakhsha alladhina law taraku min khalfihim dhurriyatan dhi'afan khafu alayhim walyattaqullaha waliyaqulu qawlan sadida.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم وليتقوا الله وليقولوا قولا سديدا.
Hey, àwọn ọmọ náà ní bí wọ́n ti mọ́ rèé o. Kó lẹ́sà àwọn ọmọ yìí. Ológun fogun ẹlẹ́ o, ìwọ tó jogun o, sì máa múra.
Ọlọ́run fọ́gbọ́ ẹlẹ́ o, ìwọ tó jòkó sì máa mú wa.
Onílé filẹ̀ ẹlẹ́, ìwọ tó gbalẹ̀ o, sì máa múra.
Onílé fílẹ̀ ẹlẹ́ o, ìwọ tó gbalẹ̀ o sì máa mú wa.
Olóbìn fobìn ẹlẹ́, ìwọ tó sùpò o, sì máa múra.
Olóbi fúnbí ẹlẹ́ o, ìwọ tó sùfò sì máa mú wa.
Ọlọ́mọ fọmọ ẹlẹ́, ìwọ tó nà ọmọ o, sì máa múra.
Ọlọ́mọ fọ́mọ ẹlẹ́ o, ìwọ tó lọ́mọ o sì máa mú wa.
Ṣé wàá Musa gbẹ̀yìn dàtán o, ojú ọ̀tẹ́yìn o, kọ́ máa máa dọ̀mọ́ kò tó sẹ́wọ̀n, kọ́ máa máa dọ̀mọ́ kò tó sẹ́wọ̀n, dọ̀mọ́ kò tó sẹ́wọ̀n, kọ́ máa máa dọ̀mọ́.
Kọ́mọ máa Ṣé wàá Musa gbẹ̀yìn dàtà?
Ojú ọ̀tẹ́yìn o, kọ́ máa máa dọ̀mọ́.
Kò tó sẹ́wọ̀n.
Àfá Akíbù, àfá Akíbù mbẹ́mbẹ́, àfá Ṣéwù wọn mbẹ́mbẹ́, àfá. Yóò wá lọ, tọ́wá tó ṣe sàá, yóò tún padà, yóò tún wọnú léwu, yóò tún tilẹ̀kùn máa rẹ̀. Tọ́wá tún tó ṣẹ́jú bíi máa jáde padà, yóò tún lọ padà. Mo wá di ẹnìkan nígbà tá a parí wà ní sẹ́kù, ọkùnrin wèrè ní sẹ́ńdẹ̀. Ń sunlé ní onílé ń wèrè tí ń sunlé. Kí wàá ló ṣe? Ológun ogun lọ́sọ̀ di wèrè.
La ilaha illallah.
Kí lóògùn fi sọ́ di wèrè? Ó ní njọ́ tí bàbá wọn kú, ó lóun ló dìde pé sámú ṣe rí yàrá yìí, ẹ pín fún wọn, ẹ pín fún wọn, yàrá tó wọn múnú. Ṣe sùúrù káwọn afọ́pin olóhùn àfaramọ́. Yàrá ni ló mú tó ya wèrè síbẹ̀.
La ilaha illallah.
Ẹ̀rù ogun bà mí o. Ẹnìkan sọ̀rọ̀ kan fún mi ní family house wa ni. Bàbá yẹn kú, ó sì fà àwọn ọmọ tó kọ́ lẹ̀, bá fáwọn náà ti fà àwọn ọmọ tó kọ́ lẹ̀. Bàbá yẹn wá ń wí pé ẹ Ẹ̀ńtọ́ ajágbà yẹn wọ́n wá ń sọ fún mi pé àfọ àwọn máa rí nǹkan. Mo ní kíni ọlọ́run àbúrò wọn wá bá ó ní wá ní bọ̀dá wa, ó ní ẹ̀rí báàrin wa tirẹ̀ kí èsì sì yá kan náà lójú wa, ẹ̀rí báàrin wa tirẹ̀. Ó ní wá ń bí òun pé bọ̀dá ẹ̀mẹ́títà ni wá fi rẹ́. Ó lóun ọmọ nítorí pé bàbá òfin kankan lẹ̀ ni kò sí táwọn ọjà sí. Iná láàrin àwọn fi rẹ̀, kò sí táwọn ọjà sí. Torí bẹ́ẹ̀, owó ẹ̀yin ìyá tẹ̀jẹ́ ìyàwó àfa, ẹ̀ dákun mọ́ bẹ́ẹ̀. Ẹ̀yin lè má lẹ́mìí ibú, àmì oríṣiríṣi létí yóò ti máa gbọ́. Ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra fún ogún o, torógún ní bí ogun, ogun ní bí ogun, ogun ní wá bí ogun. Ọlọ́wọ́n jẹ́ yín àfọ̀dá wọ́n sàdámà alaikum wa rahmatullahi.